Muyideen, mo pe nọ́mbà ẹ ní pé kí n lè sọ fún ẹ. Mi ì mẹ́ni tó wà ní charge nọ́mbà ẹ, mi ì mẹ́ni tó ń control nọ́mbà ẹ, pé kí n lè sọ fún ẹ pé kọ́rọ̀ yìí kó tó di ọ̀rọ̀ court, ká tètè wá nǹkan ṣe sí i. Mo ṣe fídíò kan tó dẹ̀ jẹ́ pé mo tag ẹ, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń follow ẹ gan pàápàá wọ́n máa rí fídíò yẹn kó tó di ọ̀rọ̀ court. Gbogbo àwọn irọ́ tó ń pa láti ìgbà tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ti ṣẹlẹ̀ kò ń ṣe nǹkan tó jẹ́ kí ọmọlúwàbí máa ṣe, tó fi di pé òun sọ pé ó ká Àgbàlá Gabriel mórí ìyàwó ẹ̀. Ọmọ tó da ò kì í sọ bẹ́ẹ̀. Kómídè kómí tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ó ní bọ́n ṣe ń ṣe. Now wọ́n ti sue ẹ fún defamation of character. Báwo ló yẹ fẹ́ ṣe? Àwọn àfáà tó ń tì ẹ́ yìí, tó ń tì ẹ́ yìí, tàbí àwọn igi lẹ́yìn ọgbà ẹ tó ń tì ẹ́ yìí, wọn ò advice ẹ. Fídíò yẹn mo ṣe fún ẹ pé wọ́n ti ṣí business fún ẹ sìn o. Tọ́kàn ẹ bá balẹ̀, mo fẹ́ ká lọ bẹ Àgbàlá Gabriel kó tó di pé ó dọ̀rọ̀ ogun.